Àǹtí mi Tóyìn, aka Bó Ṣe Ń Lọ TV show, ẹ kárí ìyá mi, ẹ kú akíkanjú. Ẹ actually wọn ẹ dá sọ̀rọ̀ kan tínú mi dùn sí. Ẹ bá sì ti sọ̀rọ̀, mi kì í fẹ́ sọ̀rọ̀, inú mi máa ń dùn ní tẹ́ bá ti gbọ́rọ̀ lẹ́nu yín. Mo gbà pé mo ti gbọ́rọ̀ lẹ́nu abiyamọ nìyẹn. Ìyá mi Bó Ṣe Ń Lọ TV show, God bless you. Wọ́n ní ọ̀gẹ́ wèrè mẹ́wàá lákà yẹn sọ̀rọ̀ kan. Actually, ó ti lè sọ̀rọ̀ ńsìn, ẹ jẹ́ kó sọ̀rọ̀, kò yé yín. A ní reply ẹ̀ lórí social media. Ìjáàbù tó ń dé sórí yẹn, ọjọ́ tọ́lọ́run bá máa mú ìyá ẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ ká kúrò lórí yẹn náà. So ẹlẹ́ẹ̀kejì, mo tún fẹ́ sọ̀rọ̀ lórí Yorùbá tí ó sọ. Mo ti rí program yẹn kó tó di pé ẹ̀yin bọ́ síta, but ẹ bá rí, ó ní ẹni tó bá jà fún ìlú, ó ní àwọn ṣi èrè. Ó ní a ó dàbí pé ẹ̀gbọ́n Yorùbá yẹn dáadáa. Ó ní àwọn ṣi èrè. Àìgbọ́ Yorùbá ló dé ọ̀pọ̀lọpọ̀ láàmú, tó yẹ pé tẹ́lómi bá bọ́ síta, á kàn sọ̀rọ̀ ṣàkàbọ̀. Àwa tá a létí ìgbọ́ àti understand nǹkan tó sọ. Ó ní àwọn ṣi èrè, òun àtàwọn family ẹ̀ kò dẹ̀ sí nílé ọkọ. Tó bá yẹ kó wà nílé ọkọ, sí àbámú ọkọ ẹ̀ mọ́, ìyẹn mẹ́wàá láká. So ó ní àwọn ṣi èrè, gbogbo ọmọ tó ń bí, gbogbo nǹkan tó ń ní, ìyẹn mẹ́wàá láká. Ó ní àwọn ń ṣi èrè. Ó ní ẹ̀gbọ́n nǹkan tó sọ dáadáa ni. Ó ní a èmi kọ́ o, ó ní àwọn ń ṣi èrè. Tó bá sọ pé ó sọ pé ó ṣi èrè ni ẹ̀ ibẹ̀ mo ti lè understand. Ó ní àìgbọ́ Yorùbá mọ̀ ń dọ̀ ọ̀pọ̀lọpọ̀ lánàá, ọmọ Yorùbá lè mì. Actually, lórí question tó béèrè lọ́wọ́ àwọn tọ́nà, àwọn fẹ́ ṣe kiri, àwọn fẹ́ gbowó kan, mi mọ̀ o, mi mọ̀ bẹ́ẹ̀ gold fund kìíní kan farí, mi mọ̀ ń pa ẹ̀. Èmi ò ní group kankan nínú Yorùbá Nation, èmi ò kó nǹkan kan jọ nínú Yorùbá Nation. Mo kàn ṣe tèmi fọ́lọ́wọ́n ọba lákìkanjú ọmọ tèmi jẹ́ lèmi fi jáde tí mo kàn mo ṣe tèmi fọ́lọ́hun ni. Ẹni bá rò pé bóyá mo kó group kan, mo ṣe kíní kan, tó bá lọ pé mo ṣe kó bọ́ ta, irú èmi kọ́, kò yé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So lórí challenge tó mú jáde pé ṣé wọ́n lè mú àkànú ẹni tó bá tó bẹ́ẹ̀ nínú, actually mi ò kí ń ṣe blogger náà, àmọ́ nínú èso olóyè Sunday Igboho lèmi náà jẹ́. So tó bá sọ pé ẹni tó bá tó bẹ́ẹ̀ kó mú account number Igboho direct jáde, èmi Saheed Ire náwó sókè o, mo lè ṣe o. Ṣé máa gbà mí láàyè? Mo lè ṣe dáadáa, 1,000,000%. So èmi ò gba, èmi ò forúkọ olóyè Sunday Igboho gba nǹkan kan rí. Gbogbo Yorùbá Nation tí mo ṣe, nǹkan tí n bá fẹ́ lọ ṣe, màá ní èmi Saheed Ire fẹ́ lọ ṣe nǹkan báyìí. Àyíkọ́ mi bá dẹ̀ ti rí nǹkan tí mo wá, màá tún jáde, màá ní ó ti tó. So gbogbo yín, gbogbo wa náà, kò nídìí pé mo ń sọ̀rọ̀, gbogbo yín lẹ lè testify sí. Àtẹni tó wà WhatsApp mi ní group Yorùbá Nation WhatsApp, mi ò ní ní Facebook, mi ò ní anywhere. Page tí mo ti ń tajà mi jẹ́jẹ́, tí mo fi ń ṣe music entertainment mi náà ni mo padà fi ṣe Yorùbá Nation. Ǹdẹ̀ ready tiẹ̀ torí temporary ni mí. Àmọ́ tẹ́nìkan bá jáde pé blogger tó bá tó bẹ́ẹ̀, ṣó lè raise foundation, ṣó lè raise fund l'account olóyè Sunday Igboho direct, mo tún nawọ́ sókè lẹ́ẹ̀kan sí pé èmi Saheed Ire mo lè ṣe 100. So fẹ́ni tó bá sọ pé òun fẹ́ challenge, bóyá àwọn tó ti lúwọ̀ bíi àtọ́ ti jẹjẹkújẹ, wọ́n lè mọ́ lè jáde o, wọ́n mọ̀ra wọn o, èmi ò mọ̀ wọ́n o. But òun náà tó ń sọ̀rọ̀ yẹn, ó mọ nǹkan tó ń sọ. Ó ṣeé ṣe kó wà nínú group yẹn, kó follow wọn. Kò sí bí ó ṣe ní sírú ẹ̀. Ẹni tó fọkàn ṣe máa wà, olè máa wà, ọ̀lẹ máa wà, onímẹ̀lẹ́ máa wà. Àmọ́ tí rice bá ń pàkúta, kò tọ́ sẹ́nu wèrè ẹ, kò tọ́ sẹ́nu ọmọ olóṣì. Tí rice bá ń pàkúta, àwọn tó ṣe Yorùbá Nation yẹn náà, tó ń raise fund s'account ara wọn yẹn náà, fi wọ́n lẹ̀. Alára ò sọ pára ròhùn bẹ́lẹ́kún sunkún láàárọ̀ yẹn fẹ́ gẹ̀wé wo tiẹ̀. Lọ tọ́jú ẹbí tó ní, lọ tọ́jú ara tó ní. Àti àwa ti mọ̀ pé òkè ń ṣọmọ Yorùbá, wọ́n kàn bí ẹ sílé ṣàní mẹ́wàá láká, ó yìí ṣọmọ Yorùbá. Mi ì fẹ́ sọ̀rọ̀ yìí ní public torí ọjọ́ náà, torí ọjọ́ tọ́rọ̀ bá tó. Ẹ gbogbo yín tẹ̀ ń ṣe bálabàla láti jọ, ẹ ti lè sọ̀rọ̀ sí o, ẹ ti lè ẹ mọ̀ pé Ìgbòho dé sí. Mi ò ẹ́bà jáde pé ojú tẹlẹ́gàn, ojú tẹnìkan, mi ò mọ̀ ń pa ẹ̀. Àfihàn lẹ̀ fọlọ́run bọ̀. Tẹ́nu ẹ bá wá mú jam talk báyìí tó rò pé o lè sọ̀rọ̀, ó free láti sọ̀rọ̀. Ìyá ẹ̀ online ló wà, sọ̀rọ̀. Ìjáàbù wèrè tó ń dé sórí yẹn, wọ́n máa fi kọ́ W sí ìyá ẹ̀ lórí. Sọ̀rọ̀, ṣùgbọ́n sọ̀rọ̀ ẹnu ẹni tó tọ̀rọ̀ ń sìn. Tábà ní ká yọ ọ̀rọ̀ Yorùbá Nation kúrò ń bẹ̀, yàrá ìyá ẹ̀ mẹ́yẹ wà láka ìyá tó bí babaláku bàbá ẹ̀ kò lè sọ̀rọ̀ sólóyè Sunday Igboho. Kò yẹ kí n reply ìyá mi dáadáa. Bó Ṣe Ń Lọ TV show ló jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí sórí. Every day for the thief, one day for the owner. Kó lọ máa gbọ́ àwọn wèrè Muslim ke fight tẹ́ ń jà, tẹ́ ń bá ta ni Ọlọ́run jà ẹ́ ló máa pè é. Ó dà pé orí burúkú ṣe ìyá ẹ̀ fẹ́ ṣorí burúkú ṣá. Ìwà àtàwọn tó ní ẹ fẹ́ ṣorí burúkú, ẹ fẹ́ ṣòfò dànù. Má worry, ọwọ́ má worry, ó gbọ́. Sọ̀rọ̀, sọ̀rọ̀ láì ló wà. Ó dà pé tẹ́ bá ti tan ring light yẹn, tẹ́ bá ti sọ̀rọ̀ ẹ kí mojú ẹgbẹ́ yín sọ̀rọ̀ tó gbọ́. Àtẹni tó ń tì ẹ́ àtàwọn tó ń bá kẹ́ ẹ́ pé kó máa lọ, kò sí ṣòro. Ayé yín jọ máa rún lọ́jọ́ kan. Mi ò fẹ́ sọ̀rọ̀, ó yẹ bẹ̀ẹ̀ sí sọ̀rọ̀, ó gbọ́. Tó bá láwọn tó ń ta sí tó challenge, bóyá láwọn tó jalè, ó free o. Gbọ́ pé ó fẹ́ mọ́rọ̀ olóyè Sunday Igboho bẹnu à lọ́wọ́ yìí.
O fẹ́ fatakun ojú ṣá. Mi ò ní wá sàn láì wá bú ẹ. Má jẹ́ ká declare wanted o. Ọ̀gbẹ́ni, ṣó ń gbọ́? Ṣó ń gbọ́? Ọ̀rọ̀ Islam kọ́ leléyìí o. Ṣó ń gbọ́? Kó lọ́ máa gbọ́. Tó bá dẹ̀ mọ̀ pé wọ́n bí ìyá ẹ̀ re, àwọn tó ní ẹ wọ́n bí ẹ re, wọ́n bí yín re, àwọn tó ń tì ẹ lẹ́yìn wọ́n bí wọn re. Continue lórí ọ̀rọ̀ tí wàá sọ. Ó dà pé orí ìyá ẹ fẹ́ burú dànù. Kò sí wàhálà, wàá tó mọ̀. Mẹ́wàá láká, mo ní kí wàá parí program tí mo ṣe lójú ọ̀nà nínú ilé ni. Sórí àwọn tí tó ń tì ẹ lẹ́yìn, tó ń sọ fún ẹ pé kò sagbéjẹ́ mọ́wọ́ obìnrin bìnrin ara ẹ, ó like ayé ẹ, ayé tó wáyé ó like, ó fẹ́ padà wá bí. Ọjọ́ kọjọ́ tó bá ti sọ̀rọ̀ against olóyè Sunday Igboho, ọjọ́ kọjọ́ tó bá ti sọ̀rọ̀ against olóyè Sunday Igboho, tó jáde síta, tó sórí Mẹ́wàá láká, mo ti gbá research ẹ tẹ́lẹ̀, mo mọ orúkọ ẹ, mo mọ orúkọ ìyá ẹ, mo mọ orúkọ bàbá ẹ, kò yí ẹ. Now, màá kọ́kọ́ ṣẹ́ èpè fún ẹ lórúkọ Mẹ́wàá láká tó ń jẹ́ yẹn lénìí. Ọjọ́ tó bá ti padà sọ̀rọ̀ against olóyè Sunday Igboho, màá sọ orúkọ ìyá ẹ ní public. O lè bá mi bet ẹ 100. Màá sọ orúkọ ẹ, orúkọ ìyá ẹ, orúkọ bàbá ẹ ní public, màá fi gégùn fún ẹ. But ọjọ́ kọjọ́ tí wọ́n Mẹ́wàá láká tó bá ti jáde lórí olóyè Sunday Igboho, tó against wọn, gbogbo ọmọ tó bá bí tó mọ omi Yorùbá yìí, tó fi ilẹ̀ tó forúkọ ilẹ̀ Yorùbá yìí sọ, tó forí wọn sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá yìí, tó ń jorúkọ Yorùbá, tó wà nílẹ̀ Yorùbá, wọn ò ní yàn rè lójú ẹ̀mí ẹ̀. Bó bá bí gba ọmọ, ìdùnnú máa jẹ́. Ó máa bímọ ìdààmú sílé ayé ni, wọ́n máa bímọ ìfòró sílé ayé ni. Wọ́n ní ìkọ̀kọ́ nínú àwọn ọmọ ẹ̀ ò ní ṣoríire. Mi ò wá wo, èmi ò wá kí ẹ nílọ o. Mo wá wo, mo wá fún ẹ ní last one ní ọjọ́ kọjọ́ tó bá ti jáde tí program Islam lórí burúkú tó ń ṣe yẹn, tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, tó mọ̀ pé ìjáàbù yẹn ló fẹ́ máa fi rí street fín, street máa bójú ẹ jẹ́, òye ẹ. Mo wá gbá ẹ wọ́n ní lẹ́ni, ọjọ́ kọjọ́ tó bá ti jáde against olóyè Sunday Igboho, gbogbo nǹkan tó bá bí, tó bá dẹ̀jẹ̀ lé lórí, wọn ò ní ṣoríire. Swa o fẹ́ connect àbí o fẹ́ wo kò sí wàhálà, wàá you go collect.